Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Èyí ni ìròyìn ojoojúmọ́ ti olómìnira IYPDRY tí ó jáde ní òní ọjọ́ Ajé, ọjọ́ 12 oṣù Ògún 2024.
Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbani là, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira àṣejọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Ẹ gbọ́ kókó tí ó wà nínú ìròyìn náà.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá kí gbogbo ọ̀dọ́ ọmọ ìbílẹ̀ Yorùbá ní òní àyájọ́ ọjọ́ àwọn ọ̀dọ́.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́ ní àgbáyé, ẹ kú ọdún o.
Lábẹ́ àǹfààní ilẹ̀ Yorùbá, kókó ohun tí a fẹ́ mẹ́nubà lónìí ni àṣà ìkíni ní ilẹ̀ Yorùbá. Pàtàkì ọ̀dọ́ ní àwùjọ.
Nàìjíríà ṣọ́ra, dá ilẹ̀ Yorùbá padà, jáde kúrò lórí ilẹ̀ Yorùbá tí ẹ gé mọ́ Niger àti Kebbi.
Ewé àti egbò ní ilẹ̀ Yorùbá ṣe pàtàkì.
Ẹ̀yin ọ̀dọ́ IYP, ẹ fura o.
Adéyẹyè Ògúnwùsì ń tan ara ẹ̀ jẹ, bí ó tilẹ̀ jẹ́ pé ó dára tí àwọn ìpínlẹ̀ ìṣèjọba Ọ̀yọ́ ń pòǹgbẹ orísun wọn.
Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Òní ọjọ́ 12 oṣù Ògún ní àyájọ́ ọjọ́ àwọn ọ̀dọ́ káàkiri àgbáyé. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá sì kí gbogbo àwọn ọ̀dọ́ wa, ọ̀dọ́ ọmọ ìbílẹ̀ Yorùbá ní àkókò yìí. A kí wa pé a kú àtẹ̀mọ́ra àti pé ìgbà díẹ̀ ló kù o tí ìjọba wa máa wọlé sí àwọn oríkò iléeṣẹ́ ìjọba wa gbogbo káàkiri àwọn ìpínlẹ̀ wa méjèèje ní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá. Ẹ jẹ́ kí a rántí ibi tí a ti ń bọ̀ o. Àfi bí àná lórí níjọ́ náà lọ́hùn-ún tí màmá wa Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá sọ pé kí mílíọ̀nù 5 ọmọ Yorùbá fi ọwọ́ sí jíjáde kúrò ní Nàìjíríà. A mà ṣe é nígbà náà, ó mọ̀ bọ́ sí i. Bẹ́ẹ̀ ni a ṣe ìkéde òmìnira wa ní ogúnjọ́ oṣù Bélú 2022. A mà ṣe é, ó mọ̀ bọ́ sí i, tó fi jẹ́ pé àjọ àgbáyé pàápàá sọ fún wa kí a wá kópa nínú ìpàdé ọdọọdún àjọ náà ní ó kù díẹ̀ kó pé ọdún kan báyìí. A mà lọ kópa nínú ìpàdé náà, ó mọ̀ yẹ wá. Bẹ́ẹ̀ ni a tún ti ṣe ìpolongo ìṣèjọba ara ẹni orílẹ̀-èdè wa ní ọjọ́ 12 oṣù Igbe 2024 tí a wà nínú rẹ̀ yìí. A dẹ̀ ti ṣe ìbúra wọlé fún olórí ìjọba adelé wa. Bẹ́ẹ̀ náà ni lọ́wọ́lọ́wọ́ báyìí orúkọ olórí ìjọba adelé wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́ ti wà níwájú àjọ àgbáyé pé àwọn ni olórí ìjọba adelé orílẹ̀-èdè Yorùbá. A máa ń ṣe é nípele nípele, ó máa ń yẹ wá. Bí ó tilẹ̀ jẹ́ pé àwọn ọ̀tá ń tọ̀ sára, wọ́n sì ń ṣe oríṣiríṣi láti dúró sórí ilẹ̀ tí kìí ṣe tiwọn. Ṣùgbọ́n Olódùmarè tí ó fún wa ní ìṣẹ́gun dé ibi tí a wà lónìí ni ó máa bá wa ṣí wọn ní ìdí kúrò lórí ilẹ̀ wa ní àìpẹ́ àìjìnà, pẹ̀lú gbogbo ìgbésẹ̀ tí màmá wa ń gbé àti ìjọba wa. Gẹ́gẹ́ bí ọ̀dọ́, ẹ jẹ́ kí a rántí pé ìránṣẹ́ Olódùmarè sí ìran Yorùbá ti sọ pé ọ̀dọ́ máa rí ògo wọn lò ní ilẹ̀ DRY. Bẹ́ẹ̀ náà ni gbogbo ọmọ Yorùbá. Gbogbo ẹni tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ nínú àwọn ọ̀dọ́ wa tàbí tí ó fẹ́ padà sílé ẹ̀kọ́, ẹ rántí pé kò sí owó tí ẹ máa san o títí dé ìpele àkọ́gboyè kínní ní fásitì. Ǹjẹ́ a ti fi orúkọ wa sílẹ̀ bí ní iléeṣẹ́ ayélujára orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, èyí ní www.democraticrepublicoftheyoruba.com. Gbogbo ọ̀dọ́, ẹ má ṣe gbẹ̀yìn nínú eléyìí.
Kí ẹ sì sọ fún àwọn tí kìí ṣe ọ̀dọ́ pàápàá, nítorí fún gbogbo ọmọ Yorùbá ni. Gbogbo ọ̀dọ́ tí wọ́n fẹ́ dá iṣẹ́ sílẹ̀ tàbí tí wọ́n ti ní iṣẹ́ tí wọ́n ń ṣe tó jẹ́ pé ìlú agbésùmọ̀mí tí ó fa àìríṣe dáadáa dẹ̀ máa kúrò lórí ilẹ̀ wa ní àìpẹ́ yìí, ẹ má gbàgbé láti ṣe àkójọ gbogbo ètò yín fún iṣẹ́ tí ẹ fẹ́ ṣe. Gbogbo ẹni tí ó máa nílò ìrànlọ́wọ́ ìjọba DRY láti bẹ̀rẹ̀ òwò tàbí iléeṣẹ́ wọn, ẹ má ṣe gbàgbé láti fi fídíò nípa ìrànlọ́wọ́ tí ẹ fẹ́ ṣọwọ́ sí ibi tí wọ́n ti sọ fún wa kí a fi ṣọwọ́ sí. Èyí ní ibùgbé ayélujára dryprop01@gmail.com. Gbogbo ọ̀dọ́, oríire yìí á kalẹ̀ o. Kí a má sì ṣe gbàgbé àti máa múra sílẹ̀ fún àjọyọ̀ wa nígbà tí ìjọba wa bá wọlé sí oríkò iléeṣẹ́ ìjọba lẹ́yìn tí a bá ti rẹ́yìn agbésùmọ̀mí Nàìjíríà. Àṣèyí ṣàmọ́dún o.
Òdodo ní gbérílẹ̀-èdè lékè o. Ká fìmọ̀ ṣọ̀kan, ká jọ gbógo Yorùbá ga. Olórin wa kan ló kọ ọ́ lórin. Ẹ̀yin ọ̀dọ́ wa ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, ẹ̀yin ni ògo wa lónìí, lọ́la àti títí láé. Gẹ́gẹ́ bí ìyá wa, ìyá ìrọ̀rùn, ìyá adúláwọ̀, ìyá ìran, ìyá ìmọ́lẹ̀, ìyá Yorùbá, ìyá ọ̀dọ́, ìyá tọ́kàndù olórúkọ rẹpẹtẹ ṣe máa ń sọ ọ́. A kí yín kú oríire pé ní àsìkò tiyín ni olùgbèjà wa dé. Màmá wa Modúpẹ́ Ọlá Onítìrí Abíọ́lá mua, ìyá tó ṣe ètò rọrùn fún yín, ẹ̀yin ọ̀dọ́ Indigenous Yorùbá People, IYP. Lẹ́ẹ̀kan sí i, mo tún kí yín kú oríire nítorí ìgbà ọ̀tun yín ti dé. Ẹ dúpẹ́ lọ́wọ́ ìyá ìrọ̀rùn, abiyamọ tòótọ́ tí wọ́n rí tiyín rò, tí wọ́n sì ṣe é ní àṣeyọrí. Tí kì í bá ṣe ìyá ẹ̀yin ọ̀dọ́ tí wọ́n jẹ́ kí á mọ̀ pé òní ni ọjọ́ ayẹyẹ ẹ̀yin ọ̀dọ́ ní àgbáyé. Ta ló rántí yín rí nínú àwọn àgbààyà, àwọn atókùmọ̀kù amọ̀nà ọ̀run má lọ, tí wọ́n ń pè yín ní aṣíwájú ọ̀la ní ojoojúmọ́ títí ọ̀pọ̀lọpọ̀ yín fi di àgbà tán, ṣùgbọ́n síbẹ̀ tí wọn kò sì fi àyè sílẹ̀ fún yín? Ẹ̀yin ọ̀dọ́ IYP, àsìkò yín ni ìyá wa ti jà, tí wọ́n sì ti gba ẹ̀tọ́ yín fún yín. Ìyá wa mua tọ́kàndù, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́ tí Olúwa ni, ṣùgbọ́n ìránṣẹ́ Olódùmarè tí ó ṣèlérí fún yín ní ọdún 2 sẹ́yìn ti mú ìlérí ọjọ́ pípẹ́ náà ṣẹ fún yín báyìí. Àlá yín ti wá sí ìmúṣẹ. Ẹ wo olórí adelé orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, bàbá wa Mọ́bálájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́ ọ̀dọ́ ni. Ìyá wa wípé kí àwa àgbà lọ sẹ́ńpẹ́ o, kí ẹ lè rí ògo yín lò. Báwo ni ẹ̀yin ọ̀dọ́ IYP kò ṣe ní dójú ti ìyá ìmọ́lẹ̀ báyìí? Nítorí Yorùbá bọ̀ wọ́n wípé tí a bá torí igi gbòdì á ṣúná fúnni yá. Gbogbo àwọn àgbà oníranù nílẹ̀ Yorùbá ti gbógun ti ìyá wa nítorí yín. Kí àlá yín lè wá sí ìmúṣẹ, a bẹ̀ yín kí ẹ má dojú ti màmá wa o. Torí náà, ẹ dìde ẹ̀yin ọ̀dọ́, ẹ pé àwọn ẹlẹgbẹ́ yín tí kò tíì gbọ́, kí ẹ bẹ̀rẹ̀ gbé iṣẹ́ orílẹ̀-èdè wa DRY lárugẹ. Àṣèyí ṣàmọ́dún o.
Ìkíni jẹ́ ohun tí a máa ń sọ tàbí ṣe láti ṣe àpọ́nlé ènìyàn. Yorùbá ní oríṣiríṣi ọ̀nà tí wọ́n fi ń kíni ní àkókò ọ̀tọ̀ọ̀tọ̀, lórí ohun tó ń ṣẹlẹ̀ ní àkókò kan tàbí lórí ohun tí ènìyàn ń ṣe lọ́wọ́lọ́wọ́ àti fún oríṣiríṣi ayẹyẹ. Ìkíni jẹ́ ọ̀nà kan gbòógì tí àwọn Yorùbá ń gbà bọ̀wọ̀ fún ara wọn àti láti fi ìfẹ́ hàn sí ara wọn pẹ̀lú ẹ̀rín àti ọ̀yàyà. Láti kékeré ni ìran Yorùbá ti máa ń kọ́ àwọn ọmọ wọn bí wọ́n ṣe ń kí ènìyàn. Ọmọ tí wọ́n bí, tí wọ́n kọ́, tí ó sì gbà lára ìkíni ni ẹ ó ti kọ́kọ́ mọ̀. Ní ilẹ̀ Yorùbá, ọmọkùnrin máa ń dọ̀bálẹ̀ láti kí ènìyàn ni, nígbà tí ọmọbìnrin sì máa ń wà ní ìkúnlẹ̀. Báyìí ni àwọn Yorùbá ṣe máa ń kíni ní àwọn àkókò wọ̀nyí: àárọ̀, ẹ káàárọ̀; ìyálẹ̀ta, ẹ kú ìyálẹ̀ta; ọ̀sán, ẹ káàsán; ìrọ̀lẹ́, ẹ kú ìrọ̀lẹ́; alẹ́, ẹ káalẹ́; àkókò òjò, ẹ kú òjò; àkókò ọ̀gìnìntìn, a kú ọ̀gìnìntìn; àkókò ooru, a kú ooru, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báyìí ni àwọn Yorùbá tún ṣe máa ń kí àwọn oníṣẹ́ wọ̀nyí: àgbẹ̀, àròkọ bọ́dúndé o; ọlọ́dẹ, àrèpá Ògún; aláró, àrẹ̀dú o; awakọ̀, ọkọ̀ àrèfó; akọ̀pẹ, ìgbà á rọ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìran Yorùbá tilẹ̀ tún máa ń kí ẹni tí wọ́n bá ti rí fún ìgbà díẹ̀ báyìí wípé ẹ kú ọjọ́ mẹ́ta o, Ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ dé láti ìrìn àjò, ẹ kú ìrìn, ṣé dáadáa ni ẹ dé? Tí a sì tún máa ń kí àwọn ẹni tí ó gba àlejò báyìí wípé ẹ kú àfojúbà. Yorùbá fẹ́ràn ìkíni púpọ̀ débi wípé wọ́n á tún máa kí ara wọn lórí oúnjẹ. Ṣùgbọ́n ó ṣeni láàánú wípé púpọ̀ nínú àwọn àṣà Yorùbá wọ̀nyí ni a ti fi ọwọ́ rọ́ sí apá kan, tí a sì ti gbé àṣà ti àwọn amúnisìn tí kò fi ibì kankan dára tó tiwa débi wípé yóò dára ju tiwa lọ. Ṣùgbọ́n kí a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tí ó gbà wá nípasẹ̀ ìránṣẹ́ rẹ̀ tí ó rán sí wa, màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, láti gbà wá àti láti dá gbogbo àwọn àṣà wa tí wọ́n ti di ohun ìgbàgbé padà. Màmá wa sì ti fi ìgbà kan sọ fún wa wípé a ó padà sí bí àwọn baba ńlá wa ti ń ṣe láti ìgbà ìwáṣẹ̀ ni. Nítorí náà, gbogbo àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí a máa gbáradì, kí a sì bẹ̀rẹ̀ sí ṣe àtúnṣe ní gbogbo ọ̀nà tí a bá ti gbà sọ àṣà wa nù, kí a sì mọ̀ wípé kò sí àṣà náà níbikíbi tí ó dára tó àṣà wa ìran Yorùbá. Ọ̀dọ́ kó ipa pàtàkì láwùjọ. Ìdí nìyí tí ó fi jẹ́ wípé orílẹ̀-èdè kórílẹ̀-èdè tí kò bá fi ti ọ̀dọ́ ṣe, irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ máa parun ni, nítorí pé ọ̀dọ́ ni agbára orílẹ̀-èdè. Àwọn Yorùbá náà ni wọ́n máa ń pa lówe wípé òrìṣà tí a ò bá fi mọ ojú ọmọ, irú òrìṣà bẹ́ẹ̀ yóò parun ni. Ìdí nìyí tí màmá wa tí Olódùmarè rán sí wa ní àkókò yìí, Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, fi máa ń sọ fún wa nígbà gbogbo pé àwọn ọ̀dọ́ ni yóò ṣe ìjọba ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, nítorí pé ògo pọ̀ lára àwọn ọ̀dọ́ wa gidigidi. Gẹ́gẹ́ bí ọ̀dọ́, a gbọ́dọ̀ ní àfojúsùn bí a ṣe lè ní ipa rere ní àwùjọ wa, nítorí wípé a ní agbára láti ṣẹ̀dá ọjọ́ iwájú rere fún ara wa àti fún ìran tí ń bọ̀. A gbọ́dọ̀ máa gba àwọn ọ̀dọ́ akẹgbẹ́ wa níyànjú láti sa ipá wọn láti lè rí i dájú pé wọ́n ní ìfẹ́ ìran wọn tọkàntọkàn, débi wípé kò ní sí ohunkóhun tí wọn kò ní lè ṣe fún ìran wọn láì bojú wẹ̀yìn. Ojúṣe ọ̀dọ́ ni láti ṣe ìwádìí ohun tó ń ṣẹlẹ̀ ní àwùjọ tàbí ṣe ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀, kí wọ́n sì máa lépa láti sọ ohun gbogbo di ọ̀tun ní àwùjọ. Nítorí náà, ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ má ṣe fi ara yín sílẹ̀ láti lò ní ìlòkulò lábẹ́ àwọn apanilẹ́kúnjayé àwọn olóṣèlú ìlú agbésùmọ̀mí Nàìjíríà. Èkíní ni pé kò sí ohun rere kan tí àwọn olóṣèlú ìlú agbésùmọ̀mí Nàìjíríà lè ṣe fún yín gẹ́gẹ́ bí ọ̀dọ́ bí kò ṣe pé kí wọ́n máa rán yín ní iṣẹ́ ikú kiri. Èkejì ni pé àwa Yorùbá kò sí lára Nàìjíríà mọ́ láti ogúnjọ́ oṣù Bélú 2022, tí a sì ti ṣe ìbúra fún olórí adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ, láti ọjọ́ 12 oṣù Igbe 2024. Fún ìdí èyí, gbogbo ẹ̀yin ọ̀dọ́ ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá, oríire wa ti dé. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tí ẹ ti jáde iléèwé tí kò sí iṣẹ́, ayọ̀ yín ti dé, nítorí pé àgbékalẹ̀ ètò ìgbanisíṣẹ́ tí ó dára ti wà nílẹ̀ fún wa. Iṣẹ́ yóò sì wà lọ́pọ̀ yanturu láti ṣe. Nítorí náà, ẹ jẹ́ kí a fọwọ́sowọ́pọ̀ kí a sì ti àwọn adelé wa lẹ́yìn nígbàkúùgbà tí a bá ti gbọ́ ìpè wípé àkókò ti tó láti ṣe àjọyọ̀ náà. Ilẹ̀ Yorùbá ti dúró.
Ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí o. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá DRY gbé ohùn jáde. Nàìjíríà, ẹ jáde kúrò lórí ilẹ̀ Yorùbá tí ẹ gé mọ́ ìpínlẹ̀ Niger yín àti ìpínlẹ̀ Kebbi yín. Ọ̀rọ̀ àṣẹ rèé o láti Democratic Republic of the Yorùbá DRY. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá DRY ti jáde kúrò nínú Nàìjíríà pẹ̀lú ìkéde òmìnira ní ogúnjọ́ oṣù Bélú 2022. Bẹ́ẹ̀ náà ni a ti ṣe ìpolongo ìṣèjọba ara ẹni wa ní ọjọ́ 12 oṣù Igbe ọdún tí a wà nínú rẹ̀ yìí, 2024. A sì sọ nígbà náà láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé gbogbo ilẹ̀ wa pátá tí Nàìjíríà ti gé mọ́ ìpínlẹ̀ Niger wọn àti ìpínlẹ̀ Kebbi wọn ni a sì máa gbà padà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ìbàdàn, èyí tí Nàìjíríà tẹ́lẹ̀ ń pè ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ ìṣèjọba Ọ̀yọ́, èyí tí òpùrọ́ Nàìjíríà fún lórúkọ Kwara, àti apá kan Kogi ni a ti mọ̀ sí ilẹ̀ DRY. Ṣùgbọ́n a sọ níjọ́ náà lọ́hùn-ún pé ara ilẹ̀ Yorùbá tí ó jẹ́ ìṣèjọba Ọ̀yọ́ ṣùgbọ́n tí Nàìjíríà ti fi irọ́ kó mọ́ ìpínlẹ̀ Niger wọn àti ìpínlẹ̀ Kebbi wọn ni a máa gbà padà o.
Àsìkò ti wá tó báyìí. Gbogbo nǹkan tí ó jẹ mọ́ Nàìjíríà ní ìsàlẹ̀ odò Ọya, ó yá, ẹ kúrò níbẹ̀. Yorùbá dé, orílẹ̀-èdè Yorùbá DRY dé láti gba nǹkan wa padà. A mọ ààlà tí Olódùmarè fún wa o. Odò Ọya ní ààlà wa. Ohunkóhun tí ó bẹ̀rẹ̀ láti odò Ọya sí ìsàlẹ̀, ilẹ̀ Yorùbá ni. Kí ẹ gbọ́, kí ẹ má ṣe etí ọ̀gbọ́n yín. Odò Ọya ní ààlà ilẹ̀ Yorùbá láti àtètèkọ́ṣe wá. Nítorí èyí, Nàìjíríà, gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe ní gbogbo ilẹ̀ bẹ̀rẹ̀ láti odò Ọya sísàlẹ̀, ṣùgbọ́n tí ẹ̀yin ń pè ní ìpínlẹ̀ Niger, ẹ jáde kúrò níbẹ̀. Gbogbo ẹni tí ó wà ní láti odò Ọya sísàlẹ̀, ṣùgbọ́n tí ó jẹ́ Nàìjíríà ni ẹ dìrọ̀ mọ́, tí ẹ̀ ń pera yín ní ìpínlẹ̀ Niger, ó yá, ẹ jáde kúrò níbẹ̀. Ilẹ̀ Yorùbá nìyẹn. Nàìjíríà, gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe ní gbogbo ilẹ̀ bẹ̀rẹ̀ láti odò Ọya sísàlẹ̀, ṣùgbọ́n tí ẹ̀yin ń pè ní ìpínlẹ̀ Kebbi, ẹ jáde kúrò níbẹ̀. Gbogbo ẹni tí ó wà ní láti odò Ọya sísàlẹ̀, ṣùgbọ́n tí ó jẹ́ Nàìjíríà ni ẹ dìrọ̀ mọ́, tí ẹ̀ ń pera yín ní ìpínlẹ̀ Kebbi, ó yá, ẹ jáde kúrò níbẹ̀. Ilẹ̀ Yorùbá níbi tí ẹ wà yẹn. Nàìjíríà, gbọ́ ìkìlọ̀ yìí o. Gbogbo ilẹ̀ tí ó bẹ̀rẹ̀ láti odò Ọya wá sísàlẹ̀, ilẹ̀ Yorùbá ni. Ẹ jáde kúrò níbẹ̀ kẹ́ tó rọ́nà. À ń sọ fún yín báyìí o, ilẹ̀ àjogúnbá ọmọ Yorùbá ni, ilẹ̀ ìran Yorùbá ni, ilẹ̀ ìbílẹ̀ Yorùbá ni. Ọ̀run ti dé, ẹ kúrò lórí ilẹ̀ Yorùbá, ẹ kúrò lórí ilẹ̀ baba ńlá wa, ẹ kúrò lórí ilẹ̀ àjogúnbá wa. A mọ gbogbo àrékérekè tí ẹ ti ṣe. Láti ìgbà láéláé ni ó ti jẹ́ pé odò Ọya ní gbogbo ayé ti mọ̀ sí ààlà ilẹ̀ Yorùbá, tí ó sì hàn gbàgede ní àwọn àwòrán ààlà ilẹ̀ láti ayébáyé. Ṣùgbọ́n torí pé ẹ̀yin bẹ̀rẹ̀ sí ṣe èrú láti gba ilẹ̀ wa lọ́wọ́ wa, ṣùgbọ́n tí Ọlọ́run kò fún yín ṣe, ẹ wá bẹ̀rẹ̀ sí ya àwọn àdàmọ̀dì àwòrán ààlà ilẹ̀ tí kò tọ́ka ibi tí odò Ọya gbà kọjá, torí kí a má bàa fura pé ẹ ti ń gé ilẹ̀ wa mọ́ ìpínlẹ̀ Niger yín àti ìpínlẹ̀ Kebbi yín, èyí tí ẹ mú jáde lára Sokoto, tí ẹ wá mú pẹ̀lú ilẹ̀ Yorùbá tó bẹ̀rẹ̀ láti odò Ọya sísàlẹ̀. Ẹ wá sọ pé Kebbi nìyẹn. À kò ní dáa fún ìran gbogbo yín. Ẹ kúrò lórí ilẹ̀ Yorùbá. Ní 2023 ní ẹ bẹ̀rẹ̀ àwọn àdàmọ̀dì àwòrán ààlà ilẹ̀ tí kò ní ìtọ́ka sí odò Ọya. Ibi tí ẹ ti bẹ̀rẹ̀ èrú yín nìyẹn, tí ẹ pé ibìkan ní ìpínlẹ̀ Kwara tó jẹ́ pé ìṣèjọba Ọ̀yọ́ ti ayébáyé tí gbogbo àgbáyé gbọ́ òkìkí rẹ̀ ní ibẹ̀. Nígbà náà ẹ ti fi ọgbọ́n gé lára ilẹ̀ wa ọ̀hún pàápàá mọ́ èyí tí ẹ pè ní North Western State, níbi tí ẹ ti wá sẹ̀yìn mú Sokoto àti Niger jáde. Ẹ ti ń jí díẹ̀díẹ̀, ṣùgbọ́n a ti dé láti gba nǹkan wa báyìí o. Ìgbà tí ó wá di 2009 ni ẹ tún wá já lára Kwara mọ́ lára Sokoto tí ẹ pè ní Kebbi. Bẹ́ẹ̀ náà ni ẹ tún mú lára Kwara ọ̀hún tí ẹ fà á mọ́ apá kan Benue ní òdì kejì ibi tí odò Ọya ti dorí kọ ìsàlẹ̀ láti máa lọ sínú agbami òkun. Ẹ wá pè yẹn ní Kogi, ṣùgbọ́n àtilẹ̀ ti gba èyí tí ó ṣe tiwa ní Kogi yẹn náà. Ṣùgbọ́n èyí tí ẹ ti gé mọ́ Niger yín àti mọ́ Kebbi yín yẹn, ó yá, àfira, ẹ jáde kúrò ńbẹ̀. Bóyá ó ṣeé ṣe kí ẹ sì máa díbọ́n bí ẹni tí etí rẹ̀ di. Ẹ jẹ́ kí ó là ó. Létí gbogbo àgbáyé la ti ń sọ yìí o. Nàìjíríà àti gbogbo ẹni tí ó jẹ́ pé Nàìjíríà ni wọ́n dìrọ̀ mọ́, ẹ jáde kúrò lórí gbogbo ilẹ̀ tí ó ti bẹ̀rẹ̀ láti odò Ọya wá sí ìsàlẹ̀, ṣùgbọ́n tí ẹ̀yin ń pè ní ara Niger àti ara Kebbi. Irọ́ ni o, ilẹ̀ Yorùbá ni. Odò Ọya ní ààlà ilẹ̀ Yorùbá láti ayébáyé. Gbogbo àgbáyé ló mọ̀. Ẹ jáde kúrò lórí ilẹ̀ wa.
Ní àti ayébáyé ni àwọn baba ńlá wa ní ilẹ̀ Yorùbá ti mọ̀ nípa ìlò ewé, egbò, èso, irúgbìn èso àti oríṣiríṣi ohun ní àyíká wa láti ṣe ètò ìwòsàn ara fún ọmọ Yorùbá. Olódùmarè nípa ọgbọ́n inú àti ìtọ́nà àti ìwádìí àwọn baba wa ni ó fi nǹkan wọ̀nyí hàn wọ́n. Èyí túmọ̀ sí pé Yorùbá ní ìmọ̀ ìjìnlẹ̀ tiwa tí ó dẹ̀ ń jẹ́ fún wa kí òyìnbó tó gòkè odò wá bá wa. Wọ́n fi ọgbọ́n ẹ̀wẹ́ àti oríṣiríṣi àrékérekè gba gbogbo nǹkan wọ̀nyí lọ́wọ́ wa, wọ́n sì wá sọ ọ́ di ohun ìríra tí àwọn tàgbà tọmọdé wa lóde òní máa ń tàbùkù bá, látàrí pé a ti kàwé, a ti lajú, a ti wá gbà pé èyí tí òyìnbó bá ti gbé jáde, ìyẹn nìkan ni Ọlọ́run fọwọ́ sí.
Háà! Àwọn òyìnbó wọ̀nyí ṣe iṣẹ́ ibi fún wa gan-an ni o. Ìròyìn kan tí a rí lórí ẹ̀rọ ayélujára ni ó tún gbé ọ̀rọ̀ yìí jáde lónìí, nítorí ìròyìn náà sọ nípa èso igi kan nígbà náà lọ́hùn-ún tí àwọn onímọ̀ ìjìnlẹ̀ kan rí ní agbègbè Queensland ní ìlú Australia, tí wọ́n sì rí i pé nígbà tí wọ́n dán an wò lára àwọn ẹranko kan, oje tí wọ́n rí fà lára ara irúgbìn èso igi náà ṣiṣẹ́ dáradára nípa mímú àrùn jẹjẹrẹ kúrò kí ó kúrò lára àwọn ẹranko náà ní bí ọ̀sẹ̀ kan ààbọ̀ tí wọ́n ti fa oje yìí sí ara àwọn ẹranko ọ̀hún, tí wọ́n sì wá ń wòye pé àwọn á bẹ̀rẹ̀ sí máa gbìyànjú láti wo bí ọmọ ènìyàn ṣe lè lo oje yìí náà fún ìwòsàn jẹjẹrẹ. Ibi tí wọ́n bá ọ̀rọ̀ náà dé níjọ́ náà lọ́hùn-ún ní orílẹ̀-èdè wọn kọ́ ni ó ṣe pàtàkì fún wa. Èyí tí ó ṣe pàtàkì fún wa ni pé àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá DRY ní láti padà sí ẹsẹ̀ àárọ̀ wa nípa ìwòsàn. A máa bẹ Ẹlẹ́dàá wa kí ó jọ̀wọ́ bójú àánú wò wá kí a lè rí òtítọ́ àti òdodo tí ìmọ̀ ìjìnlẹ̀ tí ó ti jogún fún ìran Yorùbá nípa ìwòsàn, kí a yéé rò pé èyí tí òyìnbó bá ti gbé lé wa lọ́wọ́ yẹn nìkan náà ni òpin ètò ìwòsàn. Ṣé òyìnbó tí kò nífẹ̀ẹ́ wa tẹ́lẹ̀ ni a máa máa gbára lé lọ ni? Òyìnbó ò nífẹ̀ẹ́ ara rẹ̀ lápá kan pàápàá. Ìdí nìyẹn tí ó fi jẹ́ pé àjẹ́ wọn tí ó ní ìka méjì náà máa ń fi ìkan ṣe ara rẹ̀ nígbà míì, bí ó tilẹ̀ jẹ́ pé aláwọ̀ dúdú ni wọ́n máa ń lépa láti parun. Ní kété tí Olódùmarè bá ti bá wa ṣe àṣepé ojúkorojú lílé àwọn agbésùnmọ̀mí ajẹgàba kúrò lórí ilẹ̀ wa, ìjọba DRY dájúdájú máa ṣe ètò bí ohun gbogbo á ṣe bẹ̀rẹ̀ sí ní bárajọ nípa ṣíṣe ìwádìí àwọn ohun ìjìnlẹ̀ tí ó jọmọ́ ètò ìwòsàn fún ọmọ Yorùbá. A mọ̀ pé ọgbọ́n ọlọ́gbọ́n náà tí ó bá dára ni a máa fi kún ọgbọ́n tiwa, ṣùgbọ́n láìpẹ́ ọgbọ́n tiwa bí ó ṣe jẹ́ èyí ní ká pè é ní pàtàkì àti ìpìlẹ̀ ohun tí a bá ń ṣe. Ọgbọ́n ọlọ́gbọ́n kankan bí ó ti wù kó dára tó kò lè gba ìran wa là. Àlàáfíà ní fún ìran Yorùbá. Olódùmarè yóò sì ràn wá lọ́wọ́ títí tí nǹkan ìbílẹ̀ wa nípa ìwòsàn yóò fi jẹ́ gbòǹgbò ìpìlẹ̀ àti àṣepé ètò ìwòsàn wa.
Tí kò bá jẹ́ pé Olódùmarè ní ìfẹ́ àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ni, kí ni à bá máa wí lónìí tàbí ibo ni à bá ságbà fún àwọn ọ̀daràn ọ̀bàyéjẹ́ àgbà òpònú gbogbo tí a kó mọ́ra nínú ìlú agbésùnmọ̀mí Nàìjíríà yìí, tí wọ́n ń fi tipátipá jẹ gàba lórí ilẹ̀ wa, tí ó fi wá jẹ́ pé ṣe ni a kó ẹran pọ̀ mọ́ èrò báyìí? Ìbá jẹ́ pé a lè dá wọn mọ̀ ní ṣe ni à bá lọ da àwọn ọ̀dájú ìkà àgbààyà náà sínú òkun kí àwọn ẹja fi wọ́n ṣe ìjẹ, tàbí àjẹ́ ké lánàá ọmọ kú lónìí, ta ni kò mọ̀ pé àjẹ́ tí ó ké lánàá ló pa ọmọ tí ó kú lónìí jẹ bí? Ẹ béèrè pé kí ni ó mú gbogbo àṣàmọ̀ ọ̀rọ̀ yìí wá? A rí fọ́nrán kan ní orí ẹ̀rọ ayélujára tí ó gbé ọ̀rọ̀ ìwé ìpè sí àlàyé tí àwọn ọmọ ìbílẹ̀ Èkó kọ sí Sanwó-Olú tí ó jẹ́ aṣojú àwọn agbésùnmọ̀mí Nàìjíríà tí wọ́n ń fi tipátipá jẹ gàba ní orílẹ̀ àwa ọmọ olómìnira ní ìlú Èkó, pé kí ó wá ṣe àlàyé bí owó 100 mílíọ̀nù dọ́là tí ìjọba àná ní ìlú Èkó gbà lọ́wọ́ Dangote fún ilẹ̀ iléeṣẹ́ ìfọ epo pẹtiróòlù tí ó rà bó ṣe jẹ́. Ìdí òwe tí mo mọ̀ pa nìyẹn o. Àfi bí a ṣe gbọ́ pé Prince Adelani tí ó bu ọwọ́ lu ìwé náà mà ti gba èkuru jẹ ní ọwọ́ ẹbọra o ní ọjọ́ 2 oṣù Ògún tí a wà nínú rẹ̀ yìí. Kàyéfì ńlá mà ní èyí jẹ́ o. Ṣé ó dìgbà tí ẹ bá pa gbogbo àwọn ológo tán ni ẹ máa tó fi ayé sílẹ̀ ni? Àbí kí ló dé tí ìrìn ẹsẹ̀ yín kò yí padà? Ohun tí ẹ mọ̀ kò ju kí ẹ máa fi irọ́ yí irọ́ lọ. Ta gan-an ni a wá ṣẹ̀ báyìí mọ́ o? Ṣùgbọ́n ohun tí ó dá wa lójú ni pé àṣírí ẹ̀yin ọ̀bàyéjẹ́ wọ̀nyí kò lè bò lọ títí. Èrè Ọlọ́run ń bẹ láti san án fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ ṣe rí. Ẹ máa ṣe lọ.
Ẹ máa bá Ọlọ́run pàdé ní ẹsẹ̀ kògbèjì. Ẹ̀yin ọ̀dọ́ Indigenous Yorùbá People IYP, etí yín mélòó? Ẹ tètè fa etí yín kí ẹ fi eré gé e kúrò níbi tí àwọn apànìyàn wọ̀nyí ti ń lò yín ṣe iṣẹ́ ibi wọn, kí ẹ kọjá síbi tí ayé yín ti máa gba àtúnṣe, tẹ́ sì máa rí ògo yín lò, nítorí òjò tí ó rọ̀ ló kó ẹyẹlé pọ̀ mádìẹ. Ààyè irú ìwà ìkà báyìí kò lè wáyé ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá DRY, nítorí gbogbo ìdáwọ́lé wa ni ó máa máa wà ní àkọsílẹ̀ láì ní máa fi igbá kan bọ̀kan nínú. Kí a dúpẹ́ lọ́wọ́ ìyá wa Mọ́dúpẹ́ọlá Onítìrí Abíọ́lá fún àgbékalẹ̀ tí ó dára tí màmá gbé wá fún wa.
Àwọn tí a ti mọ̀ sí ọba tẹ́lẹ̀ kí ó tó di pé òyìnbó amúnisìn gba ipò kúrò lọ́wọ́ ọba, tí Nàìjíríà kúkú wá fagilé pátápátá ní ọdún 1937, tí wọ́n sọra wọn di Republic, tí kò dẹ̀ tún wá sí àyè fún ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, tí wàá bá Ògúnwùsì Adéyẹyè tí ó pe ara rẹ̀ ní Ọọ̀ni Ifẹ̀ o, pé kí ó jọ̀wọ́ jàre fa àwọn mọ́ra. Èyí ni àwọn tí ó wà ọ̀hún tí wọ́n sì jẹ́ láti ìpínlẹ̀ ìṣèjọba Ọ̀yọ́, èyí tí agbésùmọ̀mí Nàìjíríà pè ní Kwara, àti apá kan Kogi. Wọ́n ní kí ó fa àwọn mọ́ra kí ìyókù ilẹ̀ Yorùbá má ṣe rí àwọn gẹ́gẹ́ bí Yorùbá tí kò tó Yorùbá ẹgbẹ́ wọn. Wọ́n ní àwọn kò fẹ́ pàdánù ìjẹ́ Yorùbá wọn àti iyì wọn. Wọ́n ní àwọn fẹ́ ní ìbáṣepọ̀ pẹ̀lú orísun wọn, yàtọ̀ sí ibi tí àwọn òpùrọ́ Nàìjíríà ń pè ní North Central tí wọ́n so wọ́n mọ́. Lára àwọn tí wọ́n sì ka ara wọn sí ọba yìí ni ọba Kàbà, Mọ̀pà, Ejúkú àti Ìsìn. Wọ́n ní ibi tí Nàìjíríà ka àwọn mọ́ ti sú àwọn. Wọ́n ní àwọn ò ní ìdàgbàsókè níbẹ̀. Wọ́n ní àwọn fẹ́ padà sílé. Ohun tí ó ṣeni láàánú ní ọ̀rọ̀ yìí nínú ọ̀rọ̀ yìí ni pé gbogbo ohun tí wọ́n ń sọ wọ̀nyí ní lára ìdí tí orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ṣe jáde kúrò lára Nàìjíríà ní ogúnjọ́ oṣù Bélú 2022, tí a dẹ̀ ti gbé ìjọba wa wọlé láti ọjọ́ 12 oṣù Igbe ọdún tí a wà yìí, 2024. Nítorí náà, Adéyẹyè Ògúnwùsì kọ́ ni ẹni tí ó yẹ kí wọ́n lọ sunkún bá. Ńṣe ni ó yẹ kí wọ́n mọ̀ pé orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá DRY ní ìdáhùn sí gbogbo ìṣòro wọn tí wọ́n kà sílẹ̀ wọ̀nyí. Àbí ṣé wọ́n á ní àwọn ò gbọ́ nípa DRY ni? Àmọ́ a sọ pé ọba máa wà o, ìyẹn kọ́ là ń sọ. Ohun tí à ń sọ ni pé a ti padà sí orísun wa, bẹ́ẹ̀ ni kò sí ìyàtọ̀ láàrin Yorùbá mọ́. Ẹ jọ̀wọ́, ẹ bá wa sọ fún wọn. Agbègbè tiwọn yẹn ni à ń pè ní ìpínlẹ̀ ìṣèjọba Ọ̀yọ́ ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá DRY. Kò mọ̀ dára kí ènìyàn wà ní àìmọ̀kan o. Ohun tí ó ti tẹ̀ wọ́n lọ́wọ́ ni wọ́n sì ń pòǹgbẹ rẹ̀. Wọn ò tún wá rẹ́ni lọ bá wọ́n lọ bá èyí tí ó pera rẹ̀ ní Ọ̀jájá. Ẹ jọ̀wọ́, gbogbo ọmọ ìpínlẹ̀ ìṣèjọba Ọ̀yọ́, èyí tí Nàìjíríà ń pè ní Kwara pẹ̀lú apá kan Kogi, a ò sí nínú Nàìjíríà mọ́ o. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ni àwa o. Ẹ bá wa sọ fún gbogbo àwa ọmọ Yorùbá tí ń pòǹgbẹ orísun wa bẹ́ẹ̀ o. Ìrọ̀rùn ti dé. Kí a máa retí ìjọ́ tí ìjọba wa pẹ̀lú àtìlẹ́yìn Olódùmarè fún màmá wa, Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, máa fi àmì síta pé ọjọ́ àjọyọ̀ wa ti dé, nígbà tí a máa jáde láti ṣe àjọyọ̀ ńlá náà. Ṣùgbọ́n a sọ pé ọba kankan máa wà o.
A ò rí jù báyìí lọ lónìí, ṣùgbọ́n kí a tó máa lọ, kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá kí gbogbo ọ̀dọ́ ọmọ ìbílẹ̀ Yorùbá ní òní àyájọ́ ọjọ́ àwọn ọ̀dọ́.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́ ní àgbáyé, ẹ kú ọdún o.
Lábẹ́ àǹfààní ilẹ̀ Yorùbá, kókó ohun tí a fẹ́ mẹ́nubà lónìí ni àṣà ìkíni ní ilẹ̀ Yorùbá. Pàtàkì ọ̀dọ́ ní àwùjọ.
Nàìjíríà ṣọ́ra, dá ilẹ̀ Yorùbá padà, jáde kúrò lórí ilẹ̀ Yorùbá tí ẹ gé mọ́ Niger àti Kebbi.
Ewé àti egbò ní ilẹ̀ Yorùbá ṣe pàtàkì.
Ẹ̀yin ọ̀dọ́ IYP, ẹ fura o.
Adéyẹyè Ògúnwùsì ń tan ara ẹ̀ jẹ, bí ó tilẹ̀ jẹ́ pé ó dára tí àwọn ìpínlẹ̀ ìṣèjọba Ọ̀yọ́ ń pòǹgbẹ orísun wọn.
A ò ní rí jù báyìí lọ lónìí. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn Yorùbá.